Tó ń sọ pé òun kọjú ìjà sí i, property tó ní ní àjà, mo ju ilé ẹ̀ báwo. Wọn ò hùwà báyìí o, kí ló dé? Kò ń ṣe ìyá yìí nìkan ní Lizzy Anjorin ṣerú nǹkan yìí fún o, tó máa kó slay mama, ó máa kó gbogbo wọn. Ṣé mọ̀ pé mo sọ lọ́jọ́ kìíní àná wípé àwọn people yìí tí mo fi wá ń gbà yẹn, mọ̀ pé gbà yẹn wọ̀nyẹn yìí ń wò mí pa, kí ló ń ṣe wọ̀ bọ́ọ̀yì? Àwọn people yìí flag page mi, they do so many things. Wàláì, níjọ́ kan Facebook kọ fún mi pé àwọn ẹni báyìí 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 pé wọ́n fẹ́ gbé page mi lọ. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àwọn engineer tó ń bá mi ṣiṣẹ́. Gbogbo nǹkan ló ń report, gbogbo nǹkan lí. Ṣe rántí nígbà tí Anamayowa kọ́ èèyàn jọ sórí WhatsApp? Nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. And personally, Lizzy ti sọ fẹ́mi náà rí pé òun fẹ́ gang up sórí Facebook tí bá parọ́ mọ́. Ọlọ́run àṣẹ ẹ ló ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá yẹ kó mo parọ́ mọ́ Lizzy, ó kè mí àtọ́lọ́. Ṣẹ́rí gbogbo nǹkan tí Lizzy ń ṣe yìí, willingly ó ti plan ẹ̀ kó n fẹ́ wá ṣe. Ẹ̀ wọ́n ń bẹ́ bí mi jà, ó fi kẹ́wọ́ ni, ó sọ fún mi. Ó fẹ́ lò mí láti máa ba ayé òun èèyàn jẹ́ lórí Facebook. Ìyẹn ni mo rí tí mo fi yẹra pé no, ìṣẹ̀dá tọ́lọ́run dá mi, ìṣẹ̀dá tó máa ṣe dáadáa fọ́hun èèyàn ni, kò ń ṣe ìṣẹ̀dá tó máa ba ayé òun èèyàn jẹ́. I came with peace just to come and rectify some error in your life. I came with peace láti ṣọ̀wọ́n nǹkan kan tó kù díẹ̀ káàtó nínú ayé ẹ̀, tẹ́mi rò wípé ọmọ ènìyàn ṣèkà, tí mi mọ̀ wípé ìwà ẹ̀ gangan ló ń fìyà jẹ Lizzy. You have shown me irú èèyàn tí wà àtọkọ ẹ jẹ́, irú ìkà tẹ́ jẹ́. Àwọn Yorùbá ní téèyàn ò bá súnmọ́ yàn dáadáa, èèyàn ò ní mọ irú ẹ̀dá tẹ́nìyẹn ń jẹ́. Ẹni tó bá wá sunkún wá bá ẹ, help mi o, ṣàánú mi, ní kẹ́ má help wọn, ẹ wò wọ́n dáadáa o. Èmi kò mo lọ bá Lizzy o, Lizzy ló pè mí according to iṣẹ́ tí mi ń ṣe gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀. The same thing Oríyọmí Hamzat do it, the same thing Bàbá Akọ́lá Olóòtú wọ́n ń ṣe bẹ́ẹ̀. Torí pé mi ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí mo wò pé no, kí wọ́n má fi gbéraga sí, kí wọ́n má sọ pé wọ́n ń ṣe bákanbàkan, ló mú mi lò ara mi to that levels. Ẹni tó bẹ̀rẹ̀ ayé ni ò gbọ́dọ̀ fi gbéraga. Wọn ò dẹ̀ kọ́ mi pẹ̀lú gbéraga. Àwọn tó ń bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹlòmíì kò máa sọ̀rọ̀ tí ó tẹ́ mi lọ́rùn. Ìyàn kan ti pè mí lọ́jọ́ kan rí, ó ní à òun láìkẹ́ o pé pẹ́kẹ́ lómi náà ti kọ́ láti ṣe pín ní irọ́. Wọ́n ní ẹ ti sọ tí màá sọ tèmi, màá explain fún yín. Ó lè má yẹ ẹni yẹn, ẹni yẹn lè má mọ̀. Bó ṣe rán wọn Anamayowa, Slay Mama, kìíní kan warrior àti bọ̀bọ̀ kan tó wá comment sórí nǹkan tí mo post lẹ́nu, bọ̀bọ̀ yẹn náà máa ń tẹ̀lé kiri, bọ̀bọ̀ yẹn wà ń bẹ̀, ó wà lọ́dọ̀ ẹ̀. Àwọn ọmọ kékeré, àwọn ọmọ 20 plus, àwọn ọmọ yẹn ló máa ń, ọmọ tó ti rí rí ayé tí wọn ò tí gbọ́n ládàá bọ́n wọn tó pé ojú kòkòrò gold àtowó máa ń ràn mọ́, tí wọn ò ní àmójúkúrò, àbọ̀ ọmọ tí wọn ò kọ́ dáadáa nílé wọn, tó bá dọ̀dọ̀ Lizzy, Lizzy máa jack wọn, á dẹ̀ ṣèǹjà ayé wọn sí instrument nǹkan ibi tó máa máa lò. Mo wá dúpẹ́ lọ́wọ́ ìyá wa Diva Schools, wọ́n ti sọ pé ká continue ìpolówó yẹn báyìí. Àwọn Yorùbá ní àti òkèèrè lolójú jíjìn máa ti mú ẹkún ẹ̀sùn. Tó bá fi ọmọ síléèwé, tí ọmọ yẹn Tẹ́ni tó ní iléèwé yẹn níbẹ̀rù Ọlọ́run, ẹ ṣáà gba gbogbo Psalm tí àwa yìí ń kà. Ọ̀rọ̀ Ọlọ́run ló fi ń bá gbogbo àwọn amòòkùnṣèkà tó ń jó fọ́tò àwọn èèyàn, tó fẹ́ tó ràn wọ́n ayákìlà séèyàn. Àdàbí tí Lizzy bá ju Ọlọ́run lọ nìkan ni. Tí Lizzy ò bá ju Ọlọ́run lọ, gbogbo ìmọ̀ ibi, ìmọ̀ ìkà tí Lizzy ṣe lórí mi, lórí iléeṣẹ́ mi, lórí gbogbo àwọn tó fẹ́ràn mi, Ọlọ́run á dá padà sí lórí. Ọlọ́run á wá wọlé àṣẹ tó ń sọ̀kalẹ̀ ní àsìkò yìí. Mo fi ọlá agbára Ọlọ́run tó fi ń rọ òjò ní àsìkò yìí, mo fi bẹ Ọlọ́run ọba, gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí kó bá ìṣẹ̀dá Lizzy Anjorin àti Lawal, kó bá wọn nílé, kó wọlé sínú ìṣẹ̀dá wọn, torí pé wọ́n ń hùwà ibi, wọ́n jẹ̀bi mi. Wọ́n ń hùwà ìkà, wọ́n jẹ̀bi mi. Ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ wọn tí wọ́n tún gbé polówó fún wa. Àìsàn máa tún wá padà wá sí orí ìyá wa Divas. Ẹ̀yin tẹ́ fẹ́ gbé polówó ọjà wa, ẹ má ro gbogbo ìwà, ẹ jẹ́ kí ojú ti Lizzy Anjorin. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣàánú mi, tẹ́ fẹ́ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ojú ti arábìnrin yìí. Ẹ jẹ́ kó mọ̀ wípé Ọlọ́run ọba ó ń jẹ́ Ọlọ́run. Ẹ wọlá Ọlọ́run, ẹ wọlá gbogbo ìwà tí wúmà yìí ń wù yìí, ẹ gbé polówó ọjà wá fún mi, ẹ ràn mí lọ́wọ́, ẹ connect mi, ẹ ṣàánú mi, torí Lizzy ti dúró gẹ́gẹ́ bí alágbára nínú ayé mi pé mi ò ní jẹ́ nǹkan kan. Lizzy ti dúró gẹ́gẹ́ bí apànìyàn tóun máa pa mí. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin lọ́yà, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ ràn mí lọ́wọ́. Mi ò ti torí owó lọ bá Lizzy pé mo fẹ́ gbèjà ẹ̀ àbí mo fẹ́ máa bú àwọn èèyàn. Ìkọ́ tí mo bá lọ ni wípé bí ṣe máa ń ṣe ẹ̀wọ̀n tó bá fìyà jẹ ọ̀nà nǹkan tí ò dáa fún, máa ṣe program láti jẹ́ kọ́wọ́n yìí nìyẹn kó fi sílẹ̀. Tí bá lè ti ṣe, I will continue my program. Kan tí mo bá dọ̀dọ̀ Lizzy nìyẹn. Nígbà tí Lizzy bẹ̀rẹ̀ sí ń rojọ́ fún mi, yóò òun ti kú, nǹkan báyìí ló ṣe fóun, nǹkan báyìí ló ṣe fóun. Tẹ́yìn àtẹ bá ní àǹfààní láti bá Lizzy Anjorin sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tó bá rojọ́ àbòsí fún yín, wà light and light súnmọ́ bí láì. Tẹ bá rí ẹni tí Lizzy ń sọ̀rọ̀ ẹ̀ fún yín lọ́jọ́ kejì, ẹ lè bẹ́ orí ẹni yẹn o. Torí ẹ̀ mo ṣe ń sọ fún yín pé ẹ rò dáadáa. Tẹ bá rí nǹkan lórí social media tí Lizzy bá ń sọ gbá, tó bá ń sọ gbá, irọ́ ló pọ̀ jù nínú ọ̀rọ̀ tí Lizzy ń sọ. Irọ́ ló pọ̀ jù nínú ọ̀rọ̀ tó ń sọ. Ọlọ́run ọba a máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa o. A ní ṣèyàn bá dòwò pọ̀ o.
Àwọn wèrè, kí ló ń flag ẹ̀ fún? Ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀, ẹ jẹ́ kó sọ tẹnu ẹ. Káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ kúrọ̀lẹ́ níbi gbogbo tẹ bá ti ń join. Ah, ṣe rí show yìí, mo máa wá ṣe show lálẹ́. In fact, particularly lórí voice màmá tó ní Divas School yẹn, mo máa ṣe show lórí ẹ̀ lálẹ́. Ẹ jẹ́ ká máa gbádùn bó ṣe ń lọ báyìí. You cannot stay on the cyberspace and be threatening people's business. Kò jọ́. Tó o bá ti ń ṣe gbogbo bó o ṣe gbé ogun ti àwọn colleague ẹ ní movie industry, Lizzy Anjorin, o ò lè wá ṣèyẹn lórí Facebook ń bí. Gbogbo àwọn tó wà ní Nàìjíríà kọ́ ni gọ́ọ̀mẹ̀ntì máa ń bankroll bọ́n ṣe bankroll ìwọ tó ń gbowó fún ẹ tó fi ra lé nínú ẹ̀. So tó bá rí àwọn èèyàn tó ń ṣe business wọn, tó ń ṣe nǹkan wọn jẹ́jẹ́jẹ́, ẹ yé gbógun tì wọ́n, ẹ yé contact àwọn tó ń gbé advert fún, ẹ yé bayé business àwọn èèyàn jẹ́. Lizzy Anjorin, eléyìí ló máa fi ṣàṣemọ́. Ṣé o tún gbé èpè tó tún wọ̀n fún ẹ? Èpè ni wàá máa fi orí ara ẹ̀ gbá lóò ti dìgbò lẹ̀gùn. Ó dẹ̀ di dandan kí aṣọ labalábẹ́ ẹ̀ kó fàyà. Stop threatening people's business. Ṣé wá rí màmá yẹn olórí ìkànnì yìí? A máa máa polówó fún màmá yẹn ní ọ̀fẹ́, free of charge, lórí ìkànnì. Màmá tó ní Difa School yẹn, bí ẹ̀mí ṣe darí mi, bí ẹ̀mí ṣe ní kí n ṣe nìyẹn. A máa máa polówó fún màmá yẹn lórí ìkànnì yìí for free. Lizzy Anjorin, ìbànújẹ́ ti débẹ̀, ìbànújẹ́ ti jẹ́ ti tiẹ̀.
Àwọn èèyàn tí Lizzy Tó ti àti Lawal. Èèyàn mọ́ kí n hùwà tí ò dáa, mo ní mi ò wù. Kí ló wá dé? Ẹ bàbá wa tẹ wà nílé, ọ̀rọ̀ rẹ o. Gbogbo ilẹ̀ ti gbọ́ gbogbo ìwà tí Lizzy Anjorin ń wù. Ẹ bá mi máa press love àti like torí Ọlọ́run. Ẹ dẹ̀ bá mi ṣe ètò yìí dáadáa. Ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn agbófinró, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn lọ́ọ̀yà, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn èèyàn ńláńlá.